Àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Lájí Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ni lóore, ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí, òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóye tó jẹ, ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o, àóyè. Ìtàn yàtọ̀ sáròsọ o, òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o, ẹ̀pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o, lógún ọ̀fẹ́, olùkọ́ àgbà Lájí Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kínní kan ò ní ṣe ẹ́.
Ẹ tún jẹ́ ẹ jẹ́ ká máa kíra wa kú alẹ́ o, ká sì máa kíra wa kú àbọ̀ sórí ètò wa, ètò gbogbo ìlú, ìtàn Yorùbá, níbikíbi tá a bá ti ń wò wá káàkiri jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ jẹ́ á máa kíra wa kú alẹ́. Àtúmọ̀ tó dé tí ojú òpó ń ṣe bí ṣe ń ṣe. Àwọn tó ń wò wá lórí Facebook ní ìyẹn kan. Mo rò pé kọ̀ọ̀kan àwọn tó wà lórí YouTube. K'Ọlọ́run kó ṣàánú wa ni. Bá sì máa pààrọ̀ network lẹ́ẹ̀mẹwàá nìyẹn. Tí Facebook yẹn ní ń lọ tó ń bọ̀. Tí Facebook yẹn ní ń lọ tí ń bọ̀. Kọ̀ọ̀kan tí YouTube. Kọ̀ọ̀kan tí TikTok. Àwọn tó ń wà lórí TikTok. Ojú òpó tí TikTok yìí dúró rẹ́gí. Tí Facebook ni a wà ní ẹnu ẹ̀ tá sì ń bá fà. À ń bá ti Facebook fà. Network yìí dúró, kí ló wá dé? Network yẹn dúró dáadáa. Ló dúró tọ́nà ló ságbọ́n náà. Ẹ ní bínú sí wa ní oyin tẹ́ wà ní orí Facebook. Èyí náà ni tí yín náà là ń ṣe lọ́wọ́. Àwọn tó ń wò wá lórí TikTok, a ní ìṣòro kankan pẹ̀lú TikTok bó ṣe ń wù kó mọ̀. Ẹ bá wa faradà bẹ́ẹ̀ ni. A ní ìṣòro kankan ní orí TikTok, àmọ́ ní orí Facebook ni a ti ní àwọn kìíní díẹ̀ kùdìẹ̀kudiẹ díẹ̀ díẹ̀ díẹ̀. Àti ní àwọn kùdìẹ̀kudiẹ díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ já máa kíra wa kú alẹ́ o, ẹ sì já máa kíra wa kú àbọ̀ sórí ètò yín, ètò wa, ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín o, ọ̀rẹ́ yín o, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, oníbodè ilẹ̀ Yorùbá yín náà ni o, akíkanjú ọmọlúàbí. Èmi náà kọ́, Ọlọ́run ọba ló pé kó rí bẹ́ẹ̀. Ẹ kú alẹ́ o, ẹ kú alẹ́ o. Òní ni ọjọ́ 26 oṣù karùn-ún ọdún 2024. Ẹ kú alẹ́ o, ẹ kú alẹ́. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa o, ìtàn Yorùbá ní ètò. Ohun àǹfààní kan tí ẹ lè ṣe fún wa bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa ni pé kẹ́yìn náà máa bá wa pín ètò yìí. Ẹ máa bá wa pín, ẹ máa bá wa pín ètò yìí. Àǹfààní kan tí ẹ lè ṣe fún wa náà nìyẹn. Tẹ́yìn náà bá ti ń pín ètò yìí, ẹ̀yin náà ti ń fi ọ̀nà kan àbí ọ̀nà méjì kópa nínú ìdàgbàsókè ìtàn àti àṣà ilẹ̀ Yorùbá. Òun náà nìyẹn. Mo jẹ́ máa kíra wa.
Ìní gbà wá ní àsìkò púpọ̀, mi ní gbà wá ní àsìkò púpọ̀. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin ìkàn láwùjọ káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Gbogbo ẹ̀yin tí a jọ péjú, yálà a wà ní gbọ̀ngàn ní àná níbi tí a ti ṣe ètò, àbí àwa tó ṣe wípé a darapọ̀ mọ́ wa ní orí ìtàkùn ayélujára níbi tá a ti ṣètò tá a pè ní pàtàkì ìtàn àwa Yorùbá. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Pàápàá jùlọ mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa tí wọ́n wá, kábíyèsí wa ọba Àrà, Alára ti Àrà, ọba Dr. Wíńdàpọ̀ tí wọ́n wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ wọn ni. Mo dúpẹ́ lọ́wọ́ wọn ni. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó wá láti United Kingdom, pàápàá àwọn tó tẹ̀ tó fún wa ní gift láti New York City tí wọ́n sì tún wá. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gidi gan ni. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Alhaji wa Tìjání Wákì náà, Ọ̀yọ́mọláàfin ni wọ́n, àwọn náà wá láti United Kingdom. Mo dúpẹ́ fún ẹ̀bùn táwọn náà fún wa pé kí àná ó bá lè yẹ wá. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti fi ṣọwọ́. Mo dẹ̀ pàápàá jùlọ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ṣe agbátẹrù àti onígbọ̀wọ́ ètò yìí. Mo dúpẹ́ gidi gan ni nílé lókè òkun. Kò sí ara àwọn tó ṣe pé 1,000 náírà bó ṣe kéré tó náà ni wọ́n fi lẹ̀ pé àwọn náà kópa tàwọn náà nínú ìdàgbàsókè ìtàn Yorùbá. Mo dúpẹ́ gidi gan ní ọwọ́ wọn. Ara àwọn tó ṣe wípé wọ́n sì fi jù bẹ́ẹ̀ sílẹ̀ lọ. Ara àwọn tó fi mílíọ̀nù 1 lẹ̀, a dúpẹ́ gidi gan ni lọ́wọ́ gbogbo wa. Torí wípé àwa náà ni a ní àṣà wa, àwa la ní ìtàn wa. Àwa náà la sì dáàbò bo ìtàn wa lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ kí ìtàn wa kó kú, lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ kí ìtàn wa kó bàjẹ́. Àwa náà la dáàbò bo ìtàn wa. Níwọ̀n ìgbà tá a bá sì ń dáàbò bo ìtàn wa, ìtàn wa ò lè kú, ìtàn wa ò lè bàjẹ́. Lójoojúmọ́ náà ni a máa rí ìtàn wa, la máa rí sọ. Mo dúpẹ́ gidi gan ni. Pàápàá mo dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi, ọ̀rẹ́ mi, ọ̀gá mi, èèyàn mi dáadáa, Dr. Samuel Gbèsàbí. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ Dr. Samuel Gbèsàbí. Àwọn tí Yínká Ayéfẹ́lẹ́ ní Fresh FM yẹn, mo dúpẹ́ gidi gan ni. Mo dúpẹ́ o, mo dúpẹ́. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi o, Ọ̀túnba Kọ́lá Olóòtú, Mọ́gàjí ilé Adésúnì ilẹ̀ Ìbàdàn. Mọ́gàjí Kọ́lá Olóòtú, mo dúpẹ́ lọ́wọ́ bàbá. Ó ti pẹ́ o tí bàbá ti ń pọ̀n wá bọ̀. Tẹ́ a bá gbàgbé níjọ́ Wednesday ní ọjọ́ ọjọ́rú, ọjọ́ àlárúbà, a lọ sí orí ètò bàbá ṣe ètò níbẹ̀. Tí bàbá sì sọ pé àwọn ó wá, bàbá sì wá náà lóòótọ́. Wọ́n náwó, wọ́n nára. Mo dúpẹ́ gidi gan ni o. Mo dúpẹ́ gidi lọ́wọ́ bàbá mi, Mọ́gàjí Kọ́lá Olóòtú. Mo dúpẹ́ gidi gan ni. Bákan náà ni Abdulrasaq Abdulgani, Mr. GRA, ọ̀gá mi tààràtààrà. Àwọn náà wá, wọ́n dìde, wọ́n wá. Ó pẹ́ kí wọ́n tó gbọ́. Ó kù ọjọ́ 3 ni wọ́n gbọ́. Wọ́n ní, "Ah! Ààrẹ, mo ti máa ń sọ wípé bá ti fẹ́ ṣe nǹkan kíní àjọ níní, ẹ jẹ́ kí n tètè máa gbọ́." Àwọn ó sì wá, wọ́n sì wá. Mo dúpẹ́ gidi gan ni lọ́wọ́ wọn. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ wọn. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ ẹni tí a pè tí wọ́n dá wa lẹ́kọ̀ọ́, Ọ̀jọ̀gbọ́n Olúṣọlá Akínsọ̀wọ́n, ọ̀gá mi dáadáa, àtijọ́ ń bọ̀, ó ti pẹ́. Mo dúpẹ́ gidi gan ni. Ń gbàgbé gbogbo ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn. Mo dúpẹ́ gidi gan ni. Mọ́gàjí ilé Alákòókò ní Òkè Ọ̀fà, àwọn náà wá láti, wọ́n gbé wa láti ìlú Èkó. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá láti ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn ni, ìpínlẹ̀ Oǹdó ni, àwọn tó wá láti Ìjẹ̀bú, àwọn tó wá láti Èkó, mo dúpẹ́ gidi gan ni. Pàápàá mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi, bàbá mi, àléfà tiwa ní Mọ́tàlá lókè Àbí. Mo dúpẹ́ o, mo dúpẹ́ gidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a wá, tá a bá ní ká tó máa tẹnu bó kọ ilẹ̀ òkun, ilẹ̀ ó fàya. Alhaji Bọ́lágadé tí wọ́n wá ṣojú àwọn ti United Kingdom, mo dúpẹ́ lọ́wọ́ ti ẹ̀yin náà. Ń gbàgbé ẹ̀gbọ́n mi o, Sheikh Taofik Akeugbagold, ọmọ Akéúgbẹrú. Àwọn náà wà, bàbá wá, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ wọn ni. Bákan náà ni mi ò gbàgbé Eléyìí lọ́mọ ogun, ó ní sàábé Ìgbòho Òòṣà, owó baba Dami Ọ̀rànmíyàn àsìkò tiwa. Ìgbòho Òòṣà ó wà ní United Kingdom, bàbá wà ní United Kingdom, ṣùgbọ́n wọ́n gbé Dr. Hamzat dìde láti Fresh FM pé wọ́n wá sojú àwọn, wọ́n sì sojú olóyè Sunday Ìgbòho Ọ̀rànmíyàn. Mo dúpẹ́ o, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín ni. Ọba orin Saheed Òṣùpá, wọn ò ráyè wá torí àwọn náà pè wá fúnra. Ọba orin Saheed Òṣùpá ni wọ́n pè wá ní ọjọ́ ajé Monday yìí pé àwọn náà gbọ́dọ̀ wà níbẹ̀. Ṣùgbọ́n ṣe mọ̀ yìí pé ó dàbí iṣẹ́ wa yìí ni, ẹ̀ ń bá ti jẹ́ gbajúmọ̀ fàmífàmí ni. Mo dúpẹ́ gidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ gba àwọn oníròyìn tí wọ́n wá àti àwọn ìkàn láwùjọ. Àwọn míín wá tí wọ́n tiẹ̀ fẹ́ ká dá wọn mọ̀ pa wọ́n wà ń bẹ̀ wọn pé àwọn náà ó kópa ń bẹ̀. Mo dúpẹ́ gidi gan ni. Dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a wá. Ó ti bẹ̀rẹ̀ náà nu, bá a ṣe máa ṣe ní ọdọọdún, bá a ṣe máa ṣe ní ọdọọdún náà. Tí ọdún yìí la pè ní pàtàkì tàwa Yorùbá. A rí i pé ọdún tó ń bọ̀ yóò tiẹ̀ lárinrin, yóò lẹ́tìkẹ́, torí pé tọdún tí ń bọ̀ náà ni ó ṣe kòǹgẹ́ ọdún 15 tá a bẹ̀rẹ̀ ìtàn Yorùbá lórí agbágbé Facebook, wípé tá a bẹ̀rẹ̀ lórí ìtàkùn ayélujára, ọdún 15 iná ni ìtàn Yorùbá máa pé. A dúpẹ́ ní ọwọ́ gbìyàn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó ṣe pé ẹ sì fi ìfẹ́ hàn àti àkíyèsí tí ẹ pè wá sí. Mo dúpẹ́ gidi gan ni. Mo dúpẹ́ torí pé a lè pé tán. Mo dúpẹ́ pàápàá jùlọ lọ́wọ́ Professor Sir Bashir Aremu. Mo dúpẹ́ tí wọ́n jẹ́ alága kọmitì ìgbìmọ̀ ètò pàtàkì tàwa Yorùbá tí a ṣe, tí wọ́n rán wá. Ó pẹ́ kí wọ́n tó dé, ó pẹ́ ní ò jẹ́ kí wọ́n lè ráyè fi iṣẹ́ wọn jẹ́ fún wa. Tí wọ́n rán wá, ó pẹ́ kí wọ́n tó dé. Mo dúpẹ́ o, mo tọ́pẹ́ dá o, mo dúpẹ́ o. Èmi kọ́ o, ẹ̀yin náà ní o, torí wípé ohun tí à ń ṣe, à ń ṣe fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Ẹ̀yin náà lè darapọ̀ máwọn tó ń wò wá ní orí TikTok. Ẹ̀yin tẹ́ bá wà lórí TikTok, ìtàn Yorùbá náà là ń lò lórí TikTok bá a ṣe ń lò lórí Facebook. Àwọn èrò pọ̀ lórí TikTok yìí gan-an. Bàbá táwọn ẹ̀ fi ń pariwo, "Bàbá ẹ wó rí TikTok, bàbá ẹ wó rí TikTok." Sáwọn tó ń wò wá live ni mò ń wò ní àbáwọn tó like ni mo sáà ní 3,300. Sáwọn tó ń tẹ like ni àbáwọn tó ń wò live? Torí mi, ẹ̀yin TikTok náà ló yé, èmi ẹ̀yin ló yé. Tó gẹ́gẹ́ bí ẹ ṣe mọ iṣẹ́ wa, a níṣẹ́ méjì ju ìtàn lọ, a sì ní ọ̀nà míì ju ìtàn lọ. Ìwádìí ìjìnlẹ̀ àti ìtàn iná ní ọba àṣẹ̀dá ni ló fi rán wa. Ìwádìí ìjìnlẹ̀ àti ìtàn ní ọba àṣẹ̀dá ni ló fi rán wa. Kí ló dé tí Facebook yóò pick dáadáa? Àbá ẹ̀yin èèyàn, ẹ ti sá lórí TikTok nú o. Èmi ò ní máa lo TikTok, máa pẹ́ mọ́ wá máa fèmí nìkan lẹ̀ lórí Facebook. Àwọn èèyàn ti sá lórí TikTok nú o. Ẹ jẹ́ n lọ wò ó. Ó dà pé lórí TikTok làwọn èèyàn sá lọ. Àwọn èèyàn ti sá lórí TikTok o. Ẹ ti fèmí nìkan lẹ̀ lórí, ẹ ti fà wá díẹ̀ lẹ̀ lórí Facebook nu. Àwọn èèyàn ti lórí TikTok o, wọ́n ti lórí TikTok. Àwọn èèyàn ti lórí TikTok, wọ́n ti lọ orí TikTok. Wọ́n ti lọ. Tí a bá wò ó, látìgbà tí a ti gbé n tá ń pè ní ìtàn Yorùbá kalẹ̀, a ṣe àpérò àbí àpèjọ kankan rí lórí ẹ̀. Eléyìí náà ni ó jẹ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe. Eléyìí náà ni ó jẹ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe tí ó dá lórí ìtàn wa. Eléyìí sì jẹ́ ojúṣe fún gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá láti mọ̀ nípa ìtàn àti àṣà wa. Ojúṣe gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá ni láti mọ̀ nípa ìtàn àti àṣà wa. Torí pé ìtàn ni ló gbé ayé ró. Láìsí ìtàn, kò sí ọ̀nà àbáyọ kankan fún wa. Ìtàn iná ni ó jẹ́ á mọ ibi tá a dé dúró. Ìtàn iná ni ó jẹ́ á mọ ibi tí a ti ń bọ̀. Ìtàn iná ni ó jẹ́ á mọ ibi tí à ń lọ. Ìtàn wa ṣe pàtàkì. A sì gbọ́dọ̀ tọ́jú ìtàn wa.
dáadáa. A gbọ́dọ̀ tọ́jú ìtàn wa torí pé àjèjì kọ́ ní ó bá wa mójútó tàn wa, àwọn ọmọ Oòduà náà la mójútó tàn wa. Sí àjèjì kan tí ó bá wa mójútó. Ṣùgbọ́n tá a bá wo ọ̀rọ̀ tí bàbá mi Mọ́gàjí Kọ́lá Olóòtú sọ lánàá àti ọ̀rọ̀ tí kábíyèsí tí wọ́n sọ lánàá, a rí wípé kábíyèsí kan la rí. Lóòótọ́, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó ṣe wípé kò fún wa láàyè láti kàn sí àwọn ọba tó bá a ṣe rò pé á kàn sí wọn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a kàn sí àtọ̀pọ̀lọpọ̀ àwọn tá a fi ìpè ṣọwọ́ sí ní online, ẹni tá a dẹ̀ pariwo tí wọ́n gbọ́ nílé, tí wọ́n gbọ́ lókè òkun. Yorùbá ó tó ṣe bí òwe ẹ̀yin àgbà. Wọ́n ní wọ́n ń torí ọ̀já jà, ó ní ta ní ń jà lẹ́kùlé òun. Irú ètò yẹ kí àwọn ọba wọn máa mú fóònù kí wọ́n máa pera wọn ni pé hello, à, o gbọ́dọ̀ wà níbi ètò yìí o, o gbọ́dọ̀ wà níbi ètò yìí o. Lóòótọ́ àwọn ètò kan ń bẹ táwọn ọba lọ. Irú kábíyèsí wa tí wọ́n wá, ọ̀nà jíjìn wọn ti ń bọ̀, ṣùgbọ́n wọ́n ti ṣe àdéhùn pé àwọn ó wá, wọ́n dẹ̀ má àdéhùn náà ṣẹ. Wọ́n ti ṣàdéhùn pé àwọn ó wá, wọ́n dẹ̀ mú ṣẹ. Ló jẹ́ kí wọ́n lè wà pẹ̀lú wa lánàá. Àwọn ọba ni wọ́n ń jẹ àǹfààní iṣẹ́ yìí jù. Àwọn là á mú nǹkan rọrùn fún jù. Ẹ wo bá a ṣe pariwo, a fẹ́ ṣe gbá, a fẹ́ ṣàwo, ọba mélòó ló kàn sí wa pé ah, ntẹ́mi náà gbé lẹ́nìí, ṣé kí tàn wọ́n má bàa parẹ́, kásà wọ́n má bàa parẹ́. Tó bá sì le, kò síbi tá à ń sá lọ, ọ̀dọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀dọ̀ àwọn òpìtàn náà là á ṣàgbà. Ṣùgbọ́n tí ò jẹ́ kó bà mí nínú jẹ́, ìjọ tá a ti gbé ìtàn Yorùbá dìde, àwọn olólùfẹ́ ni wọ́n ń gbé, àwọn alátìlẹyìn ni wọ́n ń gbé. Ntẹ́mi ò fi ìyún tẹ́mi ò fi rí ìrònú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín rò pé ta fẹ́ ṣe lánàá gan pé àwọn èèyàn máa fowó wọlé àbí afáwọn kan ní IV. Kò rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń pè mí à, kódà ìgbà táwọn èèyàn ń pè mí, èló làwọn ra tébù, ṣé ká ní ìkẹnu ní rárá o, rárá o. Ẹ̀yin tẹ́ ẹ ti ń gbé tàn Yorùbá bọ̀ lájọ tó ti pẹ́, tẹ́ ẹ dẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún wa, ìgbà tó wá yẹ ká kóra wa jọ, á wàá sọ di tolówó, á wàá sọ di kinní taláfẹ́fẹ́ yẹ̀yẹ̀. Rárá o. Èyí tí ń bẹ́ńlẹ̀ lórí ìtàn ó jù yín lọ. Ẹlòmíín bá ń ṣètò mí ò lè máa ṣe, ṣùgbọ́n ìtàn ihun tó kẹnu tá a fẹ́ kó parẹ́ ni. Ihun tó kẹnu tá a fẹ́ kó parẹ́ òun ni ìtàn. Ìdí nìyẹn tó ṣe pé ńjọ́ tá a ti bẹ̀rẹ̀, ọ̀fẹ́ ni gbogbo ohun tá à ń ṣe. Àtà nǹkan kan. Tá a bá lọ, à ń lọ ṣiṣẹ́ ìwádìí ni, a fẹ́ lọ ṣe interview fọ́ba kan ni, kẹ́nìkan jáde pé ah, mo bíìlì òun lórí interview tí mo wá ṣe fún òun rí. Téèyàn bá pè mí personally pé àwọn fẹ́ kẹ́ bá wọn ṣe iṣẹ́ ìwádìí nípa ìlú àwọn àbí ìdílé àwọn ọ̀tọ̀, ṣùgbọ́n mo lọ bí a ọba ní o, àbá fẹ́ lọ ṣèwádìí nípa àyè kan. Ká ṣerú ètò yẹn. Ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀, èmi ò sí nínú ẹni tí máa ń ṣe kúbé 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 lọ bá àwọn èèyàn. Tí ǹ bá ní tí mo fẹ́ gbé wá bọ̀, mi ì ní wá bọ̀. Pé à, kíní ni o tí mo gbé lọ́wọ́ ò ní o, ẹ wá bá mi wò ó. Torí wípé ibi tí mò ń lọ ni mo kọjú sí. Láti wá ṣerú ètò yìí ní àná, ká má wá rí ipa. Rò pé ìgbà tá a bá fi ṣe tọdún tí ń bọ̀, àwọn bàbá wa ó ti pé síbi tí wọ́n ń pé sí.
Bẹ́ẹ̀ la dẹ̀ ń tanra wa. Ẹ ń bá ní ti ìtàn Yorùbá báwo lásìkò yìí, irú ẹni bẹ́ẹ̀ ń tanra ẹ̀ ni. Mi ì sọ pé mi mo mọ ìtàn jù. Mo láwọn ọ̀gá rẹpẹtẹ, irú ẹ̀ ní ẹ̀gbọ́n mi Ọ̀jọ̀gbọ́n Olúṣọlá Akínṣọ̀wọ́n. Ṣùgbọ́n mo wà lára àwọn tọ́lọ́run fi ìtàn rán nílẹ̀ Yorùbá. Lẹ́yìn náà, ẹgbọ́n tí bàbá wa Ọ̀túnba Mọ́gàjí Kọ́lá Olóòtú sọ. Ìjọba, à ń tanra wa, pàápàá ẹ̀yin bẹ́lẹ́sìn káwọ́, gómìnà ò lè rí gbogbo ẹ̀. Kí ni iṣẹ́ kọmíṣánná art and culture, tourism, gbogbo ẹ̀, kí ni iṣẹ́ wọn? Ìgbà àwọn èèyàn kan pè mí, kí n lọ mú lẹ́tà bá kọmíṣánná kan, mo ní láyé mi ò ní lọ. Mo ní mi ò ní lọ. Wọ́n ń fi etí gbọ́. Elétí gbáròyé là ń pèjọba. Wọ́n ń fi etí gbọ́. Ìjọba mọ tí ń lọ lù. Ìjọba tó bá wà tí ọba mọ tí ń lọ lù, kó forí àpèrè lẹ̀, kì í ṣèjọba nu. Wọ́n ní etí ọba nílé, etí ọba lóko, èèyàn ní í jẹ́ bẹ́ẹ̀. Tó bá ṣe pé à ń bújọba ni, à ń ṣe tí ń dà lóru ni, wọ́n ti ní ẹ mú ìní lọ. Tí kọmíṣánná tọ́rọ̀ bá kàn, tí ọba mọ̀ pé kó pè wá, à ní lọ. Òun ó kó kóhun ó tó débẹ̀. Ìnìtàn Yorùbá ti ń jẹ́ tàn Yorùbá. Nígbà ó tún débẹ̀, ìtàn Yorùbá ń jẹ́ tàn Yorùbá. Tóun bá tún lọ, ìtàn Yorùbá ó tún máa jẹ́ tàn Yorùbá lọ. I'm telling you, mi ò ní lọ. Ẹ̀gbọ́n tí bàbá sọ, ètò tá a ṣe lánàá, ọkàn local government, ọkàn state government, tí state government yóò sì gbé lọ sí federal, torí à ń sọ̀rọ̀ nípa ìtàn ilẹ̀ Yorùbá, tó ṣe pé ilẹ̀ Yorùbá náà ni òpó tó gbé orílẹ̀-èdè Nàìjíríà dúró. Ṣùgbọ́n àwọn wo là ń ní tẹ́ ń bẹ níjọba? Àwọn tí wọn ò mọ nǹkan kan nípa ìtàn, empty headed. Ẹni wọn ẹlòmíì gan ọmọ tara rẹ̀. Wọn ò wá mọ bí tán ṣe fálù tó, wọn ò sì mọ bí tán ṣe lágbára tó, torí pé ìtàn gan fúnra ẹ̀ ló gbé ayé ró. Gbogbo sẹ́tà bá ṣe láyè, ìtàn ni ó síwájú. Bí gómìnà kan bá gbà ó pa àṣẹ, wọ́n ó ti sọ fún un, ẹ foríjì mi, wọ́n ó sọ iye gómìnà tó ti jẹ, yóò sì ti sọ, wọ́n ó sì sọ ohun tó gbé wọn dìde, ibi tí wọ́n ti ṣàṣìṣe àti ibi tí wọ́n ti ṣàṣeyọrí. Ṣùgbọ́n tèmi ò fi wò ó, tí wọ́n bá wá, á wẹ̀kọ́ọ̀mù wọn, ṣùgbọ́n á wàá lọ bá wọn rárá o. Àpilẹ̀ jẹ́ wọn ó tọwọ́ òṣèlú bọ̀ ń tà ń ṣe. Àjẹ́ wọn ó tọwọ́ òṣèlú bọ̀. Ṣùgbọ́n èmi mọ̀ ní pé bọ́pẹ́ bọ́yá, ọmọ alágbàá yín yóò lọ ìsọ̀ àkàrà, yóò fi jẹ̀kọ nígbà ọdún eégún bá parí. Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Ní tá à ń ṣe, à ń ṣe fúnlẹ̀ Yorùbá. Ní ọdún tá a wà yìí, a ti rí ọ́fà UK, a rí ọ́fà Hajj, a rí ọ́fà Canada, a rí ọ́fà Amẹ́ríkà. Àwọn èèyàn tó mọ̀ ìmọ̀ kí n mo fẹ́ lọ ṣe mò ń bí wọ́n. Èyí tó tiẹ̀ jẹ́ tẹ̀sìn kan, mo ní tí n bá kírun mí bì sọ́lọ́run ní ìgbà, mo ní lóòótọ́ ni òpó ẹ̀sìn wa èyí tọ́kàn ní Hajj, ṣùgbọ́n torí owó tó wọ́n ń lọ, ó ti pọ̀ jù. Wọ́n níjọba ń subsidy kínní, àwọn fi ₦90 billion, ₦90 billion yẹn, ẹ dà síbi ọ̀rọ̀ iná. ₦90 billion yẹn, ẹ fún wọn ní state aláàrómi ẹ̀rọ mú. Bílùú Ìbàdàn ṣe tóbi tó, àrómi ẹ̀rọ mú. Ìyà ń jẹ wá, ń sọ̀sọ̀. So títí àwọn Christian náà bá tó dé, bẹ́ẹ̀ sì ṣe fáwọn náà ní 90 billion naira nìyẹn. We are just wasting our resources. So tí gbogbo àwa tá a fẹ́ lọ ájì lọ́dún ìbá yarí pé ìjọba ó ti wọ́n jù á lọ nígbà COVID mọ̀ ṣẹlẹ̀, àmọ́lé lọ́ngbà náà, èèyàn mélòó ló tara rẹ̀ dìde? Èèyàn mélòó ló tara rẹ̀ là? Lóòótọ́, owó yóò jẹ́ nǹkan kan lójú àwọn kan torí pé owó tí ò dáa ni owó yóò wọ $10,000, ṣùgbọ́n gbogbo wa ti bàjẹ́, gbogbo wa ti bàjẹ́. Ní òní láà ṣé bí ọwọ́ àárọ̀ kọ́ ni, bọ́wọ́ àárọ̀ ni, bọ́wọ́ ọ̀sán ni, mo kàn ń wo kinní ni wọ́n bá gbé Òdodo Ọ̀rọ̀ TV níbi tí ọkọ̀ rí kinní yẹn. Obìnrin kan tó lẹ́nìkan lòun fẹ́ ra ẹja, ó tẹ ẹja ₦8,000 fún, ó tó ní kó fún un ní ₦22,000, ẹja 8,000. Ó tó wá gba 22,000, ẹgbẹ̀rún lọ́nà méjìlélógún, ₦22,000. Ó gbà lọ́wọ́ rẹ̀, ó jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 30, ₦30,000. Mo bẹ́ẹ̀ ní lóògùn fún ni. Ṣùgbọ́n kí ni mo wá fẹ́ fàyọ? Ọmọbìnrin kan wá rí, mo rò pé òun bá ṣe fídíò yẹn nígbà tó níbi ṣe ń pariwo tí ń bara jẹ́, ẹ rí àágùn ti bò ó. Èmi náà mo repost fídíò yẹn sórí péjì Ìtàn Yorùbá. Àágùn ti bò ó. Mo wá rí ọmọ rẹ̀ obìnrin tí ń so mọ́. Ọmọbìnrin ẹlẹ́jà ìtàn sọ náà kì í ṣàgbàlagbà. Ìtọ́ dájú ni pé yọ ṣẹ̀ṣẹ̀ lé lọ́gbọ̀n ọdún ni, kò wọ 40 ọdún. Ìwà ń gbára ta, ń banú jẹ́ lórí ₦30,000. Nígbà wá fẹ́ lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun, tá a fẹ́ lọ fún àwọn ọba ní ìwé ìpè yìí pé tó a fẹ́ kẹ́ wá bí ètò, a sì ra epo ₦30,000 sínú ọkọ̀. Àwa tá a tó jẹ́ aládàá kékeré nù o. Mo wá wà àwọn tó wá ń lo mọ́tò ńlá, jíìpù, Ọlọ́run ló mọ̀ bóyá epo 70,000, bóyá 100,000 lẹ́lòmíì ọmọ rà sínú ọkọ̀. Owó tí a wá fi ń ra epo lẹ́nìkan wá ń sunkún lé lórí, tí ń gbára ta lé lórí. Ẹ̀rù Ọlọ́run wá bà mí. Ibẹ̀ la sì ti ń wéṣì owó tá a rò pa ń ṣe ẹ̀sìn. Ìwọ tí ìrùn rẹ ọ̀dà tó ń lọ láàjì, ìwọ tí ìrùn rẹ ọ̀dà, tí wọ́n bá láwọn tó ń ṣe ìdánwò fáwọn alálàájì, á pé wọ́n ní wọ́n máa ṣe kí gbogbo ọmọ wò láìfù ní èpè láàmú gbéjọba ṣẹ́ sáwọn tẹ́ ń fowó kún owó kínní nì ẹ̀ dá sórí iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ láti ẹjọ́ yìí náà. Gbogbo eléyìí náà, àwọn China náà ló ń ṣe, India ń ṣe tiwọn, èwo làwa ń ṣe o? Refinery la ṣe tì, èwo là ń ṣe o? A lè dá nǹkan kan ṣe. Àwọn òyìnbó yìí náà ní sí kankan tá a lè dá ṣe. Ẹgbọ́n tí ọ̀jọ̀gbọ́n Olúṣọlá Akínsọ̀wọ́n wí, bùtú nílẹ̀kẹ̀ eléyìí, àkúnwẹ́wẹ́ ni, àkúnwẹ́wẹ́ wọ́n ń ṣe. Àwọn ará Oǹdó wọ́n sì ń ṣe dọ̀la. Ǹjẹ́ ìyá àwọn ìjọba wa nílẹ̀ Yorùbá, ǹjẹ́ wọ́n mójútó? Owó sì ní tẹ̀ ń wò yìí láwọn ìlẹ̀kẹ̀ yìí, bá a ṣe rọra kó ọrùn tẹ̀ ń wò yìí, ọkọjá kẹlòmíì ò gbé ṣéènì pàǹpà sọ́rùn lọ láwọn ìlẹ̀kẹ̀ tẹ̀ ń wò yìí. Ìjà nílé iṣẹ́ tí ń ṣe mọ́, àwọn èèyàn mélòó lọ́mọ̀ ṣe? Kí la fi ń ṣe ìjà àmọ́ ọjọ́ bá ti ẹ̀yà àtẹ̀ tó lọ sí gbogbo àfihàn gbogbo yẹn, a kàn ní fi àwọn ẹ̀dọ̀ kí rẹ̀ hàn torí láti lè dáàbò bo iṣẹ́ wa. Ibi làwọn ewu tí ẹ̀ láti ẹ̀ nífẹ̀ẹ́ dọ̀ kí rẹ̀, ibi làwọn China ti ń ṣe gbogbo fake ẹ̀ wá. Ibẹ̀ la sì ti ń waste owó. Jerusalem ó tó dé, a tún waste owó fún wọn. Ẹ mọ̀ pàwọn nígbà tí sọ nísìn, ó ti yà wá kúrò nù mùsùlùmí. Àmọ́ ńgbà COVID dé, ó kálukú ó jókòó lé, alẹ́ jókòó lé. Mo wá rí bí ọmọbìnrin yẹn ṣe ń gbára ta. Mo ti pe nọ́mbà kódà kí n tó ọ̀la, mo ní màá lọ báyìí, mi ò wá mọ̀ pé a ní ibi tá a fẹ́ lọ. Mo ti pe nọ́mbà rẹ̀ pé kó tó di pé mo ń bọ̀ ní orí ètò, torí mo ti bá a sọ̀rọ̀. Mo ní màá rán ojú tó lé lọ bá tẹ́lẹ̀ bẹ̀ tí òǹkà ẹ̀rọ rẹ̀ bá lọ báyìí, torí ìgbà táwọn èèyàn tá a post, àwọn èèyàn ń béèrè òǹkà ẹ̀rọ rẹ̀ tó bá lọ. Àwọn dà pé ó ti ń lọ ń bí o tó bá lọ. Hello.
Ẹ kálẹ́ sà.
Ẹ kú alẹ́ o, ẹ kú alẹ́.
Yes sà, ẹ kálẹ́ sà.
Ààrẹ Laji Abbas ní bá yín sọ̀rọ̀.
Ok sà, yes sà, kò sí lè ní sà.
Àdúpẹ́. Mo pè yín lọ́wọ́ alẹ́ yìí tẹ́lẹ̀ pé tí n bá lè wá lọ́la, màá rán ọmọ wá.
Ọmọ tá a sì jọ wá náà la jọ ń jáde. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, gbogbo èèyàn, gbogbo àgbáyé ló ń wò yín live.
Okay, sir.
So níwọ̀nba, ẹ bá mi dárúkọ yín fún àwọn tó ń wò wá.
Orúkọ mi ni Bánkẹ́ Kristiana Olúwadáre.
Agbègbè bo lẹ wà nìbàdàn?
Ní Yànà Chọ́ọ̀chì.
Ìyànà chọ́ọ̀chì lọ́nà tó lọ sọ́nà Ìwó.
Bẹ́ẹ̀ ni sà, tá a bá ti dé Yànà Chọ́ọ̀chì níbi ẹgbẹ́ Gasland yẹn la máa yà wọlé.
Ìgbà wo ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀? Ìgbà wo ló ṣẹlẹ̀ gan?
Last week ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sà. Last week Friday.
Ọjọ́ Jímọ̀ tó lọ. Ìyẹn ló pé ìjọ Jímọ̀ tó lọ.
Friday.
Ọjọ́ Sátidé, ìyẹn ni pé ọjọ́ 9 ìjẹsàn ló ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Èmi ò ní lè mí ṣẹ̀ṣẹ̀ rí, torí bí ọmọbìnrin yín ṣe, ọmọbìnrin tó bá yín sọ̀rọ̀, ẹlòmíì, ọ̀dọ̀ ẹlòmíì lèmi ti rí. Mo wá rí i pé nínú ilé lẹ́yìn ìgbà yẹn, mo wá rí i wípé orí TikTok ló náà gbé sí. Orúkọ yẹn mo wá fi lọ wò lórí TikTok. Mo dẹ̀ rí fídíò míì tí ẹ tún jọ ṣe. Ọmọ ìlú wo ni yín?
Bẹ́ẹ̀ ni sà. Ọmọ Ìbàdàn bíbá ni mí sà.
Ọmọ Ìbàdàn ni yín.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀? Màá fẹ́ kí a tún gbọ́ lẹ́nu yín.
Ọ̀sán, bí ọwọ́ ọ̀sán ni, bí bóyá bí after 3 sà, ọ̀kó jẹ́ tó 3. Mo ti fẹ́ẹ̀ bá tàn, so mo wá ní kí n kiri ìyókù lọ sáìdì ìyànà ṣọ́ọ̀ṣì yẹn. So bí àbá yẹn ṣe pè mí nìyẹn, ó wọ jàlámíà bíi bíláàkì báyìí. Ó wá ní ṣé mo lẹ́ja? Mo ní mo lẹ́ja. Ó dẹ̀ pè mí. Bó ṣe pè mí, mo fi kalẹ̀. Ó ní ṣe ọba láràn? Mo ní alára mi ò pọ̀ mọ́, àmọ́ kò dé wà fàǹdé wà. Ó sáré ẹja yẹn, ó pé 8,000. Àmọ́ tí mo kàn rí, ó kàn jẹ́ Quran jáde nínú pákó bàgì ọwọ́ rẹ̀. Ó bá ní kí n ka 22,000 tó ní di 22,000. Fún ara mi náà, fọwọ́ ara mi kà fún un. Tó mo wá dúró, ó wá ní à ṣèbó òun ti bọ́ ra gbogbo ẹja rẹ̀ yòókù, máa lọ sílẹ̀. Bí mo ṣe gbé ìgbà mi nìyẹn. Ó wá kunlé méjì tí màá fi débi tí ilé ọ̀dọ̀ wa gàgà. Bí mo ṣe dúró nìyẹn. Bí mo ṣe gbé gbájú rẹ̀ tí mo pariwo nìyẹn pé à mo ti kawó fún yàn, mo ti ka àwọn èèyàn tí ẹ̀ ọ̀kọ́ believe ọ̀tí tí mo tó wá ń dáná mọ́ mọ́tò lẹ́nu tí mi ò tiẹ̀ wo mọ́tò rárá. Ni làwọn èèyàn tó wá pé bòmí ká tó wá fún mi tọ́mọ mi yẹn fi tí wọ́n mi láti bẹ̀rẹ̀ sí ní sunkún pé à pé ta ló lóògùn tó lè fi bá ọmọ lọ́jọ́ yìí, torí owó yẹn owó nẹ́tíwọ́ọ̀kì ni. Mo ẹ̀jẹ̀ lọ owó yẹn ni tí mo fi báláǹsì àwọn owó kọ̀ọ̀kan tí mo jẹ nígbà yẹn. Ṣéńjì tó wá kù lọ́wọ́ mi tó kù ni mo ní kí n máa fi kiri ọjà pé kí n máa fi tán owó yẹn padà ní tọ́ọ̀dì tọ́ọ̀dì.
Ẹ ṣe torí àsìkò. Ṣẹ́rí àkọ́kọ́, ṣẹ́rí àwọn oníjìbìtì, torí mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó comment, kò túmọ̀ sí kó jẹ́ àáfà, kó jẹ́ pásítọ̀, kó jẹ́ babaláwo, ó ń jìbìtì, kò sáwọ̀ tí wọn ò lè gbé wọ̀. Ọlọ́run má fi wá lẹ́ni tí ó mú wa lọ́wọ́, torí àwọn olùwádìí ìjìnlẹ̀ làwa. Bí àwọn èèyàn bá ṣe tí ò bá dà.
Ó gbé kùrán dání. Ó gbé kùrán dání.
Ẹ̀ẹ́dẹ́ bá fẹ́, Ọlọ́run má jẹ́ wọ́n na ṣẹ́ wa. Ọ̀dà sẹ́nu Bíbélì, èyí Bíbélì ò lè ṣe èèyàn jàǹbá, Kùránì ò lè ṣe èèyàn jàǹbá, ìkìn Ifá ọ̀pẹ̀lẹ̀ ò lè ṣe èèyàn jàǹbá. Èèyàn ní èèyàn, aburú, nǹkan aburú, aburú ọwọ́ wa, aburú ara wa ó ní. Ṣe rí gẹ́gẹ́ bí èmi èé ṣe fún yàn, mo rò pé gbà ẹ̀kejì tí bẹ́ẹ̀ ṣe ni ìgbà tí ilé ẹnìkan jó, a lọ bẹ̀ ńgbà yẹn náà, a ní kó fi àkáǹtì ẹ̀ síta fáwọn èèyàn. Àkọ́kọ́, ẹ bá mi fi fóònù nọ́mbà yín síta. Bẹ́ẹ̀ bá ṣe ń pè mí náà, mo bá yín tún pè. Èyí tí mo fi ń pè yín náà tí wọ́n fún mi náà ni ẹ pè. Fóònù nọ́mbà yín. 080
55.
55.
31.
31.
59.
59.
47.
47. Ẹ jẹ́ n bá yín tún pè dáadáa fẹ́yìn tẹ́ ń wò wá. Ìyá ẹlẹ́ja tí a post fídíò wọn, fóònù nọ́mbà rẹ̀ tẹ́yìn èèyàn ń béèrè ní 08055315947. Lẹ́ẹ̀kan sí, 5947. Ṣé ẹ ní account number tí ẹ̀ ń lò ká fi òkò kan pẹyẹ méjì?
Bẹ́ẹ̀ ni sà.
Báǹkì wo ni?
16.
Báǹkì wo, báǹkì wo?
Access.
Access Bank. Ẹ̀hẹ́n. Access Bank, ó yẹ máa pè é.
16.
16.
96.
9.
96.
96.
36.
36.
2122.
2122. Ẹ tó bá mi pè lẹ́ẹ̀kan sí, Access Bank, ẹ bá mi pè lẹ́ẹ̀kan sí.
16.
16.
96.
96.
36.
36.
2122.
2122. Orúkọ wo ló wà ń bẹ̀?
Bánkẹ́ Kristiana Olúwadáre.
Bánkẹ́ Christiana Olúwadáre. Ṣe rí, ẹ lè mọ̀ mọ̀ mí, owó tẹ́ ẹ bá gbà kò sí ní tó kàn mí. Ní táwọn èèyàn bá fi ṣe yín láàánú, tọ́lọ́mbá nínú àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá tí wọ́n ń wò wá, bá a bá rí àwọn èyí tí ìyá ẹ̀ fi ń kiri kí, tẹ́ ẹ bá lè ràn án lọ́wọ́ tó rówó tó gba ṣọ́ọ̀bù tó ń ta ọjà, torí tí orí èèyàn ó bá sọre, a máa gbé aláwo oore kan ni.
Ó dùn gan.
Èèyàn lè sunkún wọlé kéèyàn ó rẹ́rìn jáde. Ọlọ́run má jẹ́ á rẹ́rìn já wọlé ká wá sunkún jáde. Ìyá, so ẹ gbà yí pé àsìkò tọ́lọ́run fẹ́ ní pé ayọ́ ṣàánú yín nù, torí mo ti rí lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tí wọ́n ti ń gbé káàkiri. Èmi èé bá yẹn gba owó, ohun tó ní ó fi fóònù nọ́mbà rẹ̀ àti àkáǹtì nọ́mbà rẹ̀ lẹ̀. Bọ́lọ̀ ń bá rí ọ, jẹ́ èèyàn ó rí ọ. Èmi èé ṣe àwọn tí ń gba percentage lórí owó èèyàn. Gbogbo wa la ti gbọ́ yìí, a ti fi fóònù nọ́mbà àti àkáǹtì nọ́mbà arábìnrin yìí síta. Ẹ̀jẹ̀ á pè tọ́lọ̀ ń bá fún wa, ká fi ran arábìnrin yìí ní ọwọ́ tọ́lọ̀ ń bá fún wa. Kò yọ èmi náà lẹ̀ àárẹ̀ òpè tán, torí ń gbèmí fi post ẹ̀ ọ́tọ̀ṣe mi fúnra mi gan ni èmi wò gbá bó ṣe tọ́rọ́ bó ṣe kọ́bọ̀, èmi kò fún arábìnrin. Gbogbo táwọn èèyàn bá dẹ̀ fún yín, yóò mọ̀ yín lọ́wọ́, yóò mọ̀ yín lọ́wọ́. Àní rírú ẹ̀ mọ́ o, àní rírú ẹ̀. Mo gbọ́n tán, mo mọ̀ tán kan ò mọ̀. Ọlọ́run má jẹ́ kí ayé ó mú wa, Ọlọ́run má fà wá fẹ́ni tí ó mú wa. Ẹ̀ á mo gbọ́n tán, mo mọ̀ tán kan kọ̀ọ̀kan o. Ẹlòmíì lè ní à kíní kan irọ́ ẹ̀, Ọlọ́run má mú wa, àbáwọn ẹni bíi kọ́. Á pé mi ò tí ì rírú ẹ̀ rí. Ẹni tí wọ́n rajà lọ́wọ́ rẹ̀, gbogbo owó sì di pépà ẹyọ kan ṣoṣo, 1,000 ẹyọ kan ni ò di pépà, gbogbo owó pátá ló di pépà níbi tí iṣẹ́ àlùpàídà burúkú tó ń bẹ. Èmi fojú ara mi rí ni bọ́ni mo sọ èwo ń pépà tẹ kó lọ́wọ́ ní ẹ̀mọ̀ gbà mí, ọjà tí mo mọ̀ rà ní ìsìn mọ̀, ọjà tí wọ́n mọ̀ rà lọ́wọ́ mi ni owó tí wọ́n kó fún mi ìmọ̀ ní ẹyọ kan ṣoṣo tó jẹ́ òríjínà bẹ, gbogbo yòókù àlùpàídà ni. Àwa ní kò sí nǹkan lẹ̀ Yorùbá, nǹkan bẹ àmẹ́jà lù dáadáa. Ìyá ẹlẹ́ja, bó ṣe rí nìyẹn o. Òfò ẹ̀mí ò ní jà yín o, òfò ara ò ní jà yín, ti dúkìá ò ní jà yín. Ẹ ṣé gan ni, ẹ ṣé pọ̀. Ẹlẹ́ẹ̀kan ṣe jẹ́ n tún nọ́mbà ìyá ẹlẹ́ja yẹn pè: 08055315947, torí àwa tá a wà lórí TikTok ẹ̀ka tó pè lẹ́ẹ̀kan sí 08055315947 ní òǹkà ẹ̀rọ rẹ̀. Ìyá ẹlẹ́ja tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí, tí a post fídíò ẹ̀ sórí péjì Ìtàn Yorùbá inú 30,000, 30,000, owó tí ọ̀ra ẹlẹ́sí ọtí tẹ́ ẹ máa mu ńlọbìnrin jálẹ̀ mọ́ mọ́tò ní jálẹ̀ mọ́ mọ́tò. Gómìnà Ṣèyí Mákindé, ẹgbẹ́nu sí máìkì, ọmọ yín kan ní jálẹ̀ mọ́ mọ́tò, ní jálẹ̀ mọ́ mọ́tò yìí. Ẹ̀ràn kọmíṣánná lọ́lọ́la ni wọ́n wá rí. Gómìnà wa Ṣèyí Mákindé, ẹgbẹ́nu sí máìkì o, ẹgbẹ́nu sí máìkì. Mo kí gómìnà wa Ẹnjìnà Olúṣèyí Mákindé. Mo lọ káàkiri gbogbo ìgboro Ìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ ìròyìn tá a dẹ̀ ń gbọ́nù nípa àwọn ọ̀nà tí wọ́n ń dà, ó jọ mí lójú gidi gan, ó jọ mí lójú, torí sáà ẹlẹ́ẹ̀kejì lẹ́lòmíì tó pé òun kú ti dìbò, òun ti wọlé, kò sí nǹkan kan tó ń wá mọ́ ọ̀nà bòmíràn á sọ ní tààràtààrà. Bákan náà ni mo kí ọ̀gá àgbà fún àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tá à ń kí àwọn èèyàn lẹ́ẹ̀kan, àti olóyè Akínró àti gbogbo ikọ̀ Àmọ̀tẹ́kùn tí wọ́n wá, wọ́n dúró gbágbágbágbá, tìbọn tìbọn, ìbọn ìbọn, àwọn Àmọ̀tẹ́kùn wọ́n dúró gbágbágbá pẹ̀ tìbọn tìbọn ní àná ni láti pèsè ààbò Tó péye. A dúpẹ́ gidi gan o, mo dúpẹ́ gidi gan lọ́wọ́ yín. Bó ṣe rí nìyẹn. Lórí tá a wá ń bá bọ̀, ẹ̀yin ọba wa, ẹ̀yin aláṣẹ wa, ìtàn yàtọ̀ sí àlọ́, àwa ò fìtàn ṣègbè. Èyí tó yẹ ká mójútó nì, torí pé bẹ́ẹ̀ bá lọ ẹgbẹ̀rún ọdún ní kíláàsì yàrá ìkẹ́kọ̀ọ́ nípa ìtàn, tẹ́ ẹ̀ bá tí ì gba iléèwé ààrẹ òpìtàn kọjá, kèèpé kèèpé. Ẹ jẹ́ á jọ mójútó. A ti bẹ̀rẹ̀ báyìí, tàná ti wáyé, bá a ṣe máa bá a lọ lọ́dọọdún nù. Ó ṣe wípé èròǹgbà wa sì ni pé a máa gbé káàkiri láti ìlú sí ìlú, láti ìlú sí ìlú. Ẹ jẹ́ á jọ mójútó tàn Yorùbá. Ìtàn pọ̀ rẹpẹtẹ, ìtàn pọ̀ rẹpẹtẹ. Tó tún jọmọ́ bẹ́ẹ̀, ẹ rí i pé a ti sọ̀tàn ti pẹ́, a wàá bẹ̀rẹ̀ ìtàn padà báyìí. A wàá bẹ̀rẹ̀ ìtàn padà láwọn ìtàn tí ó máa jẹ́ ojúlówó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn irinṣẹ́ míì náà ló tún ti wọlé. Àwọn irinṣẹ́ míì náà tó dé. Ẹ rí i pé network wa ń dà wá láàmú nígbà Starlink àti ọ̀dẹ̀ náà tó bá dé, a tún ṣàfihàn ẹ̀ náà, a tún bẹ̀rẹ̀ sí ní lò. Torí gbogbo network wa iná là ń lò. Ẹ rí i pé ó ti dúró látẹ̀ẹ̀kan báyìí, kò lè má máa wáyé bẹ́ẹ̀. Ìtàn Yorùbá ó wà fún àwọn ọmọ Yorùbá nílé lẹ́yìn odi. Ẹ jẹ́ á jọ mójútó gbogbo ibikíbi tá a bá wà, ká máa rántí pé àwa la dáàbò bo ìtàn wa, àwa la dáàbò bo àṣà wa. Ìdí tí mo fi máa ń pariwo nu, tí n bá lè dá ṣe mi ì ní máa pè wá. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tá à ń pè tẹ́ ń jẹ́, tẹ́ ń jẹ́ wa. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń pè tẹ́ ń jẹ́ wa, tẹ́ ẹ ní wípé ẹ̀ ní jójú ó tì wá. Wọ́n fi ń dá wa lójú. Tọdún tí ń bọ̀ á fẹ́ lójú dáadáa, dáadáa, dáadáa. Eléyìí náà torí wípé ó láwọn nǹkan kan tó ṣẹlẹ̀ ní ló jẹ́ pé ó ti súnmọ́ tán gbogbo ibi tó yẹ ká lọ gbogbo ẹ̀. Torí pé tá a bá ṣe lánàá, ọ̀tọ̀ ni tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ pé ẹ̀rí pé àwọn kan pilẹ̀ tí ń to sẹ́lẹ̀ wọ́n fi ń gbowó ni. Ìjọ tá a ti bẹ̀rẹ̀ látọdún 14 tá a lọ kànlẹ̀kùn mẹ́nì kankan lórí wọ́n tiẹ̀ lówó lọ́wọ́ tó ní wọ́n fi ń gbowó ni. Owó wò ní ibẹ̀ lọ́wọ́ rẹ̀ sọ̀rọ̀ dá sí rí. A dẹ̀ ń lọ fúnṣẹ́ ìwádìí. Gbogbo wọn náà wọ́n sì ń jókòó, wọ́n mú lómi ọgbọ́n o. Gbogbo wọn náà wọ́n mú lómi ọgbọ́n o. Ìní torí pé pẹ̀lú àwọn nǹkan kan tó ṣẹlẹ̀, ó yẹ ká sún síwájú. Ṣùgbọ́n a fi ọkàn sí lánàá. Mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọ̀túnba Dr. Samuel Gbèsàbí ní Fresh FM. Gbogbo ibi tó yẹ ká máa sáré lọ, àwọn tí ó ṣiṣẹ́ ni o, àwọn tí ó ṣe gbá ni o, ó dúró. Ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá. Now, èmi ti ń fi ìtàn mọ̀ wá, mo sì ti ń jẹ́ ká mọ bí ìtàn wa ṣe rí. Kò sí nǹkan míì tó sọ wá di bá a ṣe dà. Iná ẹ̀ ni pé a mọ̀ tán wa. A mọ̀ pé àìṣẹni yẹ̀yẹ́, àìṣẹni yẹpẹrẹ, èèyàn ńlá ni wá, èèkàn ni wá. Jíjẹ́ èèkàn wa iná ló wá fà á tá a fi yàtọ̀ nínú gbogbo. Ẹ lọ wo òbí tí wọ́n kó wa jọ sí tá à ń pè ní Nàìjíríà yìí, ìran wa ló yàtọ̀. Àwa lọ lọ́lá, àwa la lógo jù. Nílé èèyàn dúdú, ìran èèyàn dúdú tó lówó jù tó ṣe pé bẹ́ẹ̀ làwọn olówó pọ̀ jù sí ilẹ̀ Yorùbá yìí náà ni. Àwa la lówó jù. Ìran tó lọ́lá jù, ìran Yorùbá yìí ni. Ìran táwọn aládé, ọba aládé ìṣẹ̀ǹbáyé pọ̀ jù sí, àwa yìí náà ni. La fi ní ká mójútó ìtọ́jẹsẹ̀ wa. Àwa nílò àtìlẹ́yìn yín. Kì í ṣe pé ńgbà tí ṣe ètò tá a fẹ́ ṣe tán, àtìlẹ́yìn tá à ń fún wa ká wá rò pé ó ti parí. Èyí tá a fẹ́ mú gbọ́ iná ní tá gbogbo wa ti ń pòǹgbẹ rẹ̀ ní wípé ká ní ilé ẹ̀kọ́ láti máa kọ́ àwọn èèyàn ní ìtàn. Ilé ìlókù tá a fẹ́ mú gbọ́. A ní ilé ẹ̀kọ́ láti máa kọ́ àwọn èèyàn ní ìtàn. A ní. Ẹ rí i pé lánàá ń tá a ṣe, Èmi èé pa á pọ̀. Èyí tá tó ṣe gbòógì ká wá di lánàá yẹn, ká wá papọ̀, a fẹ́ ṣe launching kinní kan, a fẹ́ ṣe kinní kan, ayé la fi ń wá. Ìwọ̀nba tọ́lọ́run bá ní máa ṣe ń bẹ̀ ni tí màá fi lọ. Àmọ́ tá a bá ṣe, tá a ti fi mọ àwọn èèyàn, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn dìde láwọn tó ṣe wípé wọ́n tó gbangba sùn lọ́yẹ́. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wò pé à kódà kí n bí ọmọ 50, tọ́lọ́run bá ní pé irú Lájí Àbáàsì nípa ìtàn ò ní jáde lára mi, kò ní jáde. Tí wọn ò bá ní interest, à lè fagídí mú wọn. Ìní. Ṣùgbọ́n àwọn tó ní interest tí ó sì wù wọ́n tọkàntọkàn, tí wọ́n sì fẹ́ kọ́, á gbọ́dọ̀ kọ́ wọn láti jẹ́ kí wọ́n mọ ọ̀nà tá à ń gbà ṣiṣẹ́ ìwádìí ní bá a ṣe ń ṣètàn ní, torí wípé ìtàn wa ò gbọ́dọ̀ parẹ́. A máa bẹ̀ lọ́n, Ọlọ́run fún ààrẹ òpìtàn lálàáfíà ara, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ààrẹ òpìtàn ó gùn. Tó bá dá gbáwó lónìí tí mo lọ, agbétàn lọ́nu. Yóò mọ wá dùn yín, yóò mọ dùn ìran tí ń bọ̀ lọ́la. Bí ta fi ń sọ wípé ẹ má rò pé ńgbà tí wàá ṣe tá a ṣe tán, àdúrótì yín àti ìrànlọ́wọ́ yín àti ìnáwó nára, ẹ má rò pé bóyá ó ti tán. Torí pé tá a bá gbélé ẹ̀kọ́ ìkalẹ̀, kò sí gbogbo nǹkan tèmi ń ṣe, ọ̀fẹ́ náà láàmú káwọn èèyàn ń bẹ̀. Ọ̀fẹ́ ni. Àá dẹ̀ ṣe, àá link ẹ̀ mọ́ online radio tá a fẹ́ ṣe. Torí ẹ ń bá wẹjú lẹ̀rù ń bà, ẹ ń bá wẹjú lẹ̀rù ń bà. Èyí tó wá jù, ẹ̀yin ọba wa, ẹ pé síbi tẹ́ ẹ̀ ń pé sí. Ara ti dẹ̀ yín nísìnyí. A ti ṣèpàdé tá a fẹ́ ṣe ń lé Ifẹ̀, ó ti dẹ̀ wá. Níjọ́ wọn bá pa ọba kan, Ọlọ́run ní jẹ́rú ẹ̀ ọ̀ wáyé o. Àbí wọ́n bá pa èèkàn kan nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ń gbáriwo yín o. Torí àbájáde ìpàdé tá a ṣe ní ìsìn àrí o. Fúlàní sì gbọ́n, wọn ò torí ẹ̀ kú ònú gbogbo inú igbó wa, wọ́n ń bẹ nínú igbó wa o. Fúlàní ń bẹ nínú igbó wa o. Ẹ pera yín síbi tẹ́ ń pè sí o. Ẹ̀yin ìjọba wa nílẹ̀ Yorùbá, nígbà gómìnà ìpínlẹ̀ Ondo ti lọ ní ìsìn, àlẹ́ nìkankan mọ́ nínú yín tọ́rọ̀ ilẹ̀ Yorùbá tó múmú láyà rẹ̀. Bẹ́ẹ̀ ṣe títì fún wa, tẹ́ ẹ ṣe ná fún wa, bí títì bá dá tí wọn ò já rìn ńkọ́, tí wọn ò já rìn. Ẹ̀yin náà sì ní líìsì àwọn èèyàn tí Fúlàní ti pa. Wọ́n bá débi pé wọ́n ń pa ọba ilẹ̀ Yorùbá ṣeré. Ẹ sì lórí yín pé àlórí yín ò pé, wèrè ìnàkí ni yín gbogbo ẹ̀yin gómìnà wa. Ó yẹ wọ́n kó yín lọ àrùn, wọ́n lọ yọpọlọ yín wò gbogbo yín pátá. Tẹ́ ẹ̀ bá rẹ́ni bá yín sòdodo ọ̀rọ̀. Ilẹ̀ Yorùbá sì tutù náà, àwa ṣiṣẹ́ rí o, Fúlàní ní ń pa báyìí o, a sì tọ́ wọn o. Àwa lè dẹ́rù ẹ̀wò nílẹ̀ Haúsá lóòótọ́ ni a fẹ́ àlàáfíà, àmọ́ èèyàn sọ pé àwọn àgọ̀ kò wá ní ká gọ̀, kò wá ní pé ká rìndìn débi pé wọ́n pa odidi ọba méjì pẹ́kẹ́ nípínlẹ̀ Èkìtì, nǹkan kan ò sì torí ẹ̀ ṣe. Ààrẹ ọ̀lọ́, ọ̀gá ọlọ́pàá pátá ọ̀lọ́, olórí ológun ọ̀lọ́, àárí àwọn gbogbo àwọn sẹ́nétọ̀ wa nílẹ̀ Yorùbá kí wọ́n lọ alẹ́ ti ya wèrè, ẹ wọ́n lọ tọ́jú yín, wọ́n lọ tọ́jú yín, nǹkan ẹ̀kún oko yín láàrú, wọ́n lọ tọ́jú yín. Fúlàní sì ń bẹ́nu gbó wa, gbogbo yín náà lẹ́sìn mọ́ tó gbé wọn dénú gbó wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan àlùmọ́ọ́nì wa ló ti ń lọ, wọ́n ti ń wà, wọ́n ń kó lọ. Ẹ mọ̀ torí pé ẹ mọ̀ sí ká má bẹ̀rù kẹ́ ẹ mọ̀ pa wá, ká mọ̀ wàá lè sòdodo ọ̀rọ̀, á kú, á kú. Ìjọ tá a bá sì kú láàkú.
Bí gbogbo ayé pawápọ̀ tán láwọn fẹ́ pẹ́ nìkan, tọ́lọ́run ọ̀bá pa kò ní í kú. Tọ́lọ́run bá sì lásìkò tó, bí gbogbo ayé bá ní tó àwọn fẹ́ dóòlà ẹ̀mí ẹnìkan ní o, yóò lọ. Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín, ẹ̀yin olórí wa, ẹ mójútó ààbò ilẹ̀ Yorùbá. Fúlàní ó tún strike láìpẹ́. Fúlàní ó tún strike torí wọ́n gbọ́n. Ẹ mọ̀ wo bí Fúlàní ṣe máa ṣe. Wọ́n kọ́kọ́ jókòó, wọ́n sinmi, nígbà ó bá yá, ẹ tún rọ́wọ́ wọn. Tí Fúlàní ọba sì rí nǹkan ìjáyà, wọn ò ní finú gbó wálẹ̀. Ẹ wò gba wọn flush wọn kúrò ní Ìgàngàn, wọ́n tún padà wá. Àwọn fẹ́ wá, àwọn fẹ́ wá jókòó, àwọn wà fàfàlà. Tá a bá rí yín, á forí yín, á fi mú kọ́ ni, á sọ di rógbó láàmú fi mú kọ́. Fúlàní wọn ò tún strike nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ìṣe wọn. Kì í ṣe pé bóyá àsọtẹ́lẹ̀ kọ́, gbogbo alamọ bí wọ́n ṣe máa ń ṣe. Wọ́n ti jẹ́ kó tún lọ lẹ̀ yìí. Ṣèbí lẹ́yìn ìgbà tí wọ́n gbé àwọn ọba, ó lé ní ọ̀nà 30 táwọn Fúlàní ti strike nílẹ̀ Yorùbá, torí pé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan yín ni. Gómìnà ìpínlẹ̀ Èkìtì, nígbà wọ́n pa àwọn ọba, ó lọ. Ẹ̀bí ìpínlẹ̀ Èkìtì náà wọ́n ti ń fi màálùú jẹ oko tá a sì ń gbé gbogbo ìgbà. Ògbómọ̀ṣọ́ wa ń bì, èèyàn dá oko oṣù sẹ́yìn kùlé rẹ̀, pásítọ̀ yìí sì mú òkò, ó lẹ̀ bá màálùú, Fúlàní sì gún pásítọ̀ yìí lọ́bẹ pa, ó kú. Ìkankan ò sí ṣẹlẹ̀, Fúlàní sì ń da màálùú káàkiri lÓgbómọ̀ṣọ́. Ṣé Yorùbá kan lè dán wò? Ọba wù yẹn jórí yín ó pé, ọba wù yẹn mọ́jọ́rí yín ó pé. Èmi ti rí mínísítà fún ètò works kọ́ ni, ètò àkànṣe iṣẹ́, tí ò ṣe títì, tó ṣe pé títì náà lọ́kọ rẹ̀ ti kò jàǹbá ọkọ̀ tó kú. Ẹ má tún lẹ̀ Yorùbá ṣe, ẹ má tún lẹ̀ Yorùbá ṣe. Ní ẹ̀gbọ́n nǹkan, ẹ gbọ́ oríṣiríṣi àwọn fídíò tó ń link báwọn Fúlàní wọn ò tún gba ransom nílẹ̀ Yorùbá. A sì wá lè mọ bá a ṣe lè dà á lẹ̀ ká tún sà. Kí là ń dìbò fáwọn èèyàn yìí fún? Ìjọ Fúlàní ti pa àwọn ọba tí wọ́n ń dá gbogbo wàhálà lẹ̀. Ẹ bá ń bèrè gbogbo àwọn federal honourable àtàwọn senator wa, ẹ bá ń bi wọn sí gbogbo wọn padà sílẹ̀ Yorùbá wá ṣe meeting. Ee, òṣèlú tiwa ilé mìíràn rírí ilẹ̀ Yorùbá o. Òṣèlú táwọn ọ̀bọ ń sá síwájú. Ẹ èyí wọn ò múra kan, èmi náà sì ń tọ́ yín ni, mò ń tọ́ yín ni. Èyí wọn ò múra kankan sí yín, mò ń tọ́ yín ni. Ṣé ẹ lórí yín ò pé ni? Ṣé ẹ lórí yín ò pé? Wọ́n pa ọba ẹ̀sìn jókòó náà. Láti ìgbà náà, àwa tí ìrètò ààbò kan ṣe tó yanjú. Ojoojúmọ́ ni Fúlàní pààyàn, ojoojúmọ́ ni. Ilẹ̀ Yorùbá yìí sì ní generate owó tó pọ̀ jù. Àwọn tẹ́ kí wọ́n máa bẹ̀bẹ̀ kí wọ́n tó wọlé Yorùbá. Ìgbò jẹ́ àgbádùn, wọ́n ti fẹ́ ra gbogbo ilé yín tán. Gbogbo ilé yín ni Ìgbò ti fẹ́ rà tán. Fúlàní ti ra gbogbo oko tán. So Fúlàní ń bọ̀ báyìí, Ìgbò ń bọ̀ báyìí, wọ́n wà fún wa. Ẹ jẹ́ kó rí yín ó pé. Gbogbo ẹ̀yin olórí ìwé ẹjọ́ rí yín ó pé. Dìndìnrín tẹ́ ń ṣe yìí yóò ká lójú yín, yóò ká, yóò tó ká lójú yín. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa, mo dúpẹ́ lọ́wọ́ gbà wá tá à ń ṣe àtìlẹ́yìn fún ìtàn Yorùbá. Á bẹ̀rẹ̀ ìtàn padà, á sì máa là wá lọ́yẹ̀ nípa tí ń lọ nílẹ̀ Yorùbá. Ẹ dúpẹ́. Tó bá wù yín, ẹ fọ 20 ọdún pilẹ̀ ẹrù wèrè, nígbà bá ka yín máa fin. Ẹ pé lẹ́yìn bá sì rò pé bóyá ẹ̀ ń kó àwọn ọlọ́pàá, ẹ̀ ń ká àwọn sójà kiri, ẹ̀ kú òun bẹ́ẹ̀, ẹ̀ kú òun bẹ́ẹ̀, ẹ̀ kú òun bẹ́ẹ̀. Táwọn Fúlàní ti bẹ̀rù àwọn ọlọ́pàá yín. Àmọye tó kọ́ ọlọ́pàá ní ìtẹ́ tó ń yìnbọn pa, Tó ń tọlọ́pàá rẹ̀. Báwù yẹn ṣe ń tọ́tọ́, báwù yẹn má ṣe ń tọ́tọ́. Ṣùgbọ́n bí bá ń bẹ láyé, máa pé mo wí tèmi. Bí bá pẹ̀yìn ìdà tán, wá pé mo wí tèmi. Bí bá ń bẹ láyé, máa pé mo wí tèmi. Ǹjẹ́ kí wọ́n kó lọ àrùn wọn lọ yọpọlọ yín wò. A sì lọ́mọ tó lóun ó ràn wá lọ́wọ́, òun ò ní gba kọ́bọ̀. Táwọn èèyàn inú àwọn èèyàn sì ti dùn pé tẹ àní ẹ sí Sunday Igboho lẹ̀, ẹ fàṣẹ ilé lọ́wọ́. Ó lóun ò gbowó. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé kò nílò owó, ṣùgbọ́n àwọn Yorùbá ó dìde. Wọ́n ní bàbá wa, ẹ mọ̀ náwó yín ìjọba. Àwọn èèyàn àwọn gbọ́ ọmọ Yorùbá náà láàdáwó, ó ń tọrọ ń kọ́bọ̀. Kí lẹ nílò? Kí lẹ nílò? Ṣebí mo ti fi hàn yín o, àwọn Fúlàní ti ní drone tí wàá tó ta drone, wọn ò fi máa monitor mọ́tò báyìí ti ń bọ̀ o, ọ̀yà òní bí báyìí ló dé dúró, ẹ jáde sí i. Fúlàní ti ní drone. Àbọ̀ wá ṣe nǹkan Nàìjíríà o, Fúlàní ti ní drone báyìí tí wọ́n máa gbé wá, ẹni wọ́n fi máa monitor wá. Ibo la fẹ́ sá lọ báyìí? A sì ní kí iléeṣẹ́ ọlọ́pàá ó ní drone, kíjọba ó ní drone, ẹ máa fi monitor gbogbo inú igbó wa, gbogbo òpópónà wa. Kò sí ọmọ ṣe o. Ah, Nàìjíríà, ẹni gbọ́n mọ́ra wọn, àwa tá a gọ̀ là mọ́ra wa. Ṣùgbọ́n tó táwa tá a gọ̀ bá mọ́ra wa, ah, tẹ bá ń gbọ́ bó lè dógun kó dógun, bó lè dìjà kó dìjà, ìní ọ̀sẹ̀lẹ̀ ńjọ́ náà. Àmọ́ kọ́ má bàa wá ṣẹlẹ̀ la fi ń kìlọ̀, torí ìlú ò rẹ́rìn, ìnira yìí pọ̀, nǹkan wá ń bà á jẹ́ sí lójoojúmọ́. Ọdún kan ti fẹ́ẹ̀ pé ní ìsìn báyìí, ọdún kan ti fẹ́ẹ̀ pé nígbà mínísítà fún ètò iná tí ń pín ráìsì. Àbírú orílẹ̀-èdè wo la wà yìí? Mínísítà fún ètò iná ó ń pín ráìsì, kò pín iná, kò pín transformer. Tá a bá wá jẹ ráìsì tán, oríṣiríṣi ọlọ́ ìlú ìkan máa pa mí lẹ́rìn ni. Mínísítà fún tó yẹ kó máa pín transformer, wọ́n láwọn ń pín ráìsì 10,000. Ẹni kí mínísítà wá sọ iye tí ráìsì 10,000 yẹn worth tí wọ́n á kó fún wa nìbàdàn. Nítorí yẹ kí wọ́n ṣe ni wípé apẹ́ ẹ sọ fún wa ní mínísítà tó bá dijọ́ mi ìtawọ̀ sọ ni pé ara ẹ má fi pín ráìsì. Ráìsì 10,000 yìí, tó bá ṣe pé transformer 100 péré ló lè rà, ẹ pín káàkiri. Tó bá ṣe pé àwọn òpó àti wáyà ni, ẹ pín káàkiri ibi tí ò tí ì dé. Mínísítà, iṣẹ́ ti yín nu. Ẹ̀yin kọ́ ni minister of agriculture. Tí minister of agriculture bá ní àwọn ń pín ráìsì, kí la fẹ́ kó pín tẹ́lẹ̀? Kódà tó pín súnmọ́. Àmọ́ Nàìjíríà, tá a bá ń sọ, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹgbẹ́ òṣèlú kan, inú ọmọ bí yín. Ẹ̀yin tẹ́ ẹ bí ẹgbẹ́ òṣèlú kan, inú yín ọmọ dùn. Ẹ sì mọ̀ pé mi ń so olóṣèlú. Ibi tọ́lọ́ ti wá mú yín, ọmọ bàbá yín ni mí kọ̀tá, ọmọ bàbá yín etí ò sí tẹ́ ẹ lé sẹ́nu bẹ́ẹ̀ mẹ́jọ mi la Àbújá, wọ́n lè fi ilẹ̀ o, ọmọ bàbá ni o, kọ̀tá. Mínísítà wa ń pín ráìsì. Mínísítà fún tó wà níbi ẹ̀ka náà tó yẹ kó pín òpó. Ẹ̀yin àdúgbò wo lẹ nídìí òpó náà 10? Àwa ni. Tó yẹ kó pín òpó náà kọ́ lọ rẹpẹtẹ kí wọ́n faná. Bílíọ̀nù mélòó lẹ fi ní ráìsì tẹ́ ẹ pín? Wàláì, mo tún fọlọ́ ọba búra, gbogbo àgbègbè ni wọ́n mọ̀ pé wọ́n ń pín ráìsì. Ráìsì 10,000 báàgì kan wọ́n láwọn ń pín fún ìlú Ìbàdàn àbí fún gbogbo Ọ̀yọ́ State. Èmi nìkan àbí gbogbo ìlú? Ọmọ ṣe o, ẹ̀rí orílẹ̀-èdè kan máa ń pa mí ni. Ṣùgbọ́n kò yẹ kó yà mí lẹ́nu nígbà tá a fi èèyàn tó kúrò ní Central Bank, ẹni tó mọ̀ nípa ọ̀rọ̀ owó tó yẹ ká fi sí finance àbí ká fi sí Central Bank padà, tá a wá gbé síbi ọ̀rọ̀ mọ̀nàmọ́ná. Ẹ wá rò pé kò ní í pín ráìsì kọ́ máa jọ́ lójú. Ó tún bòdì, ó tún sọ nínú kinní, àwọn ti pín ráìsì 10,000. Mínísítà, bùrọ̀dá mi, ráìsì bó o kò papọ̀, ráìsì bó o. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ó yé wa lójú àwọn kan ní ìsìn àti ń bú wọn. Bẹ́ẹ̀ bá là ń bú yín, èébú ni. Bẹ́ẹ̀ bá sì ní òótọ́ ọ̀rọ̀ là ń sọ, òótọ́ ni. Ẹ jẹ́ kó rí owó pínlẹ̀ Yorùbá.
Torí ẹ ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ṣe náà ni ẹ kú òun bẹ́ẹ̀, ẹ jẹ̀sán bàyà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì wà ń bẹ̀ lónìí, tẹ́ ẹ rò pé yìí ni ẹ kú pé àwọn míì náà bọ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀ gbé ẹ̀yin náà ẹsẹ̀ mọ̀ kànlẹ̀kùn ni ẹ kú òun bẹ́ẹ̀. Tinubu ọlọ́dún 4 ni o, yóò lọ́dún 8 ni o, ìtọ́lọ́mbà kára pé yóò lò bàbá ọ̀padà ànílẹ̀ Yorùbá ìlọ́kàn àwa. Kí la fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá? Ojútùú sílẹ̀ Yorùbá. Ẹ fọ̀rọ̀ pẹ́ ń pín ráìsì ilẹ̀, ebi ń pa wá, à ń mú mọ́ra. Wà láì mú fọlọ́ba búra, ebi ń pa wá, ìyà ń jẹ wá, à ń mú mọ́ra. Nítorí sì já máa mú mọ́ra ni wípé a rò pẹ́yìn àwa, ẹ̀yin tí a yàn án bẹ̀, bórí kékeré yín ọ̀bá pé àwa rò pórí àgbà yín ó pè ìní la fi ń mú mọ́ra. Ọ̀rọ̀ ráìsì kọ́ lọ́kàn, ọdún ti lọ. Ṣèbí ráìsì tẹ́ ti ní kó fún wa láti gba December ni a ti gbàgbé rẹ̀. Ẹ kó fáwọn èèyàn ẹ̀ta, ẹ fi fún wa ní, ẹ fi sun fún wa lópo ná. Ojú ò ti wá láyé ìjọ́un, àwọn NEPA ni wọ́n gbòpò, ni wọ́n ṣe wáyà, ìjọba sì ń sanwó. Wọ́n yọ owó ìrànlọ́wọ́ kò ń bí owó náà. Ìrànlọ́wọ́ náà nípìnlẹ̀ là ń rí tẹ́lẹ̀. Ìrànlọ́wọ́ wo lẹ̀ ń rí tẹ́lẹ̀ tẹ́ ń ṣe? Gbogbo ẹ̀ náà lówó ìrànlọ́wọ́, owó ìrànlọ́wọ́. Ẹ ràn lú lọ́wọ́, bẹ́ẹ̀ bá ràn lú lọ́wọ́, á ràn ra wa lọ́wọ́. Ìlú ni ẹ ràn lọ́wọ́, ọrọ̀ ajé ni kẹ́ ẹ tún ṣe. Ìlú ò rí báyìí lógún ọdún sẹ́yìn. Bá a ṣe láwọn ìjọba ológun burú tó, ayé ọ̀bàjẹ́ tó báyìí ń gbà tiwọn. Ayé ọ̀bàjẹ́ tó báyìí, ìwà ń bàjẹ́ sí lójoojúmọ́, ìwà ń bàjẹ́ sí lójoojúmọ́. A sì ti sọ fásiwájú náà, gbogbo àwọn nǹkan rẹ́dẹ̀rẹ̀dẹ̀ tẹ́ ẹ kó ọ̀ra tí ó bá fẹ́ dójú tilẹ̀ Yorùbá, ẹ pààrọ̀ wọn, ẹ gbá wọn kúò. Gbogbo ara ti rí, kò sí nǹkan tẹ́ ẹ bá yọnu wọn ní ìsàmọ̀gbà. Lóòótọ́ bàbá ó tó bẹ́ẹ̀, ẹ àrí tẹ́lẹ̀ ń ṣe. Lóde ìyá ìwà ń pọ̀, dọ́là tá a rò pé títí ń wálẹ̀, ó ti ti fò ókè padà. Èmi sọ fún yín, mo ní à wọ́n ń tàn yín ni. Tí aṣíwájú ọ̀bá múra ní dọ́là ó di 2,000. Nígbà sọ fún pé yóò wọ 1,000, ta ni yóò lọ 1,500? Tàṣíwájú ọ̀bá múra re, àwọn kan sì ń bẹsẹ̀. Aṣíwájú wèrè la fi ń wo wèrè. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá yìí wọ́n burú. Nígbà síwájú láwọn ó ṣe tírèènì, ọkọ̀ títì tí tírèènì ó wà ń bẹ̀ lọ dé Kàlàbá. Àwọn Yíbò wà lára àwọn tó kọ́kọ́ ń ta kò. Nígbà wọ́n sì ń bá wọn ṣe Second Niger Bridge, ẹnìkan kọ̀ pariwo kíyà tí ń jà àwọn èèyàn wọ̀nyí. Bíi stéètì 7 sí 8 ní títì yẹn gbà kọjá o. Àwọn Fúlàní náà ń pariwo, àwọn sì ń ṣe títì lọ sí Níjẹ̀, ẹnìkan kan ò sọ̀rọ̀. Tí wọ́n kú ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ ẹ máa bọ̀, á fi yín po sìmẹ́ǹtì ni. Ẹ̀yin wèrè, á pò yín mọ́ sìmẹ́ǹtì ni. Ẹ dà fún kọ́ńkírẹ́tì. Aṣíwájú wèrè la fi ń wo wèrè, ìnira yìí pọ̀, ṣùgbọ́n à ń mú un mọ́ra, à ń ṣe bíi pé bóyá yóò jẹ wàhálà, ìyà ń jẹ wá o. Ṣùgbọ́n ọdún kan la fẹ́ ṣe, kí la fẹ́ tọ́ka sí? Ṣé nígbà tá ibi tá a dé ọdẹ àwa ọmọ Nàìjíríà ni àbó wúwo fún wa? Ìbéèrè nù. Ọdún kan ti pé. Ààrẹ Lájí Àbáàsì lórúkọ tèmi o, ẹ jẹ́ máa lọ. Ọmọ ṣe pé wọ́n tẹ̀lé káwọn DSS ọ wá, ọmọ ṣe pé ìbọ̀lẹ́fì wá kémi náà mọ́lé. Èmi ò ní dúkìá tẹ́ ẹ lè bàjẹ́ o. Tẹ́ ẹ bá ti dé ẹ̀kẹ̀lẹ̀kùn yín jáde sí yín o. Ẹ má bà dúkìá mi jẹ́ o. Tẹ́ bá bà dúkìá mi jẹ́, yóò dogun o. United Nations ní ìgbẹ́jọ́ yín lóògùn ní ìlú mọ́mẹ́jọ́ rò yín rojọ́ yín fún gbogbo ayé. Tẹ́ ẹ bá tó bẹ̀ mí tẹ́yìn tó máa ń rojọ́ yín kí yín máa fi yín gba star káàkiri ni. Gbogbo ẹ́mbáàsì mi nìkan sóní mọ̀ gbé kinní lọ. Ẹ wo tí wọ́n ṣe fún mi o, ẹ wo tí wọ́n ṣe fún mi o nílùú mi. Ẹ jẹ́ á ṣọ́ra. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ìlú ẹnì kọ̀ọ̀kan wò ní bàjẹ́. Ọ̀dọ̀wọ́ èmi àti yín pẹ̀lú ògo Ọlọ́run á bẹ̀rẹ̀ ìtàn wa padà. Ẹ ṣé gan ni.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì.